Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tautology ni taba ní pé ká ẹ̀ṣẹ̀ máa sọ story. Èmi ò like máa repeat, repeat, repeat. No, I hate tautology. Ó máa ń wà boring. So gbogbo wa la mọ bó ti ṣe bó ti bí story yẹn ti ṣe rí. So why is it that ẹ wá ń repeat, ẹ wá ń repeat? Ṣe ẹ fẹ́ force ẹ̀wọ̀n lé lórí ni? That is what I don't understand. Torí èmi ò mọ irú explanation tí bàbá Mohbad máa ní for this kind of expensive joke, expensive mistake. It is too expensive. Truth be told. Domi tí gbọ́ tẹnu bàbá Mohbad o, bóyá ó nálàyé tí Sani ṣe fún wọn pé ẹ kinní kan kìíní mi tí mọ̀ o, I don't know. This is just too expensive. They are just toying with the mental health of this guy. Honestly, òótọ́ lè ní kán má sọ òun. Ó lè dọ̀la kí Prime Boy bú mi. Tó bá bú mi, màá gbé ìyá ẹ̀ síta, màá aago bulálá ìmàmá, màá ṣẹ́ ìpè gidi fún ìyá ẹ̀. Tí tèmi nìyẹn. But for now, kò èmi ò rí nǹkan tí èmi ò rí reason tán ṣe máa ṣe repeat this kind of, this is an expensive joke. Ọmọ yẹn ṣe ó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ máa recover ni, àmọ́ bóyá wọ́n tẹ̀ ti gbé wọ́n tẹ̀dí kúrò lórí ẹ̀. It is part of nǹkan tó máa bá yé ọmọ yẹn jẹ́ náà. Ta ló fẹ́ máa relate mọ́ nísìnyí? Bóyá ó ń try àti máa gain ní publicity padà, bóyá ó ń try àti máa gain ní kó máa gain ní love padà ní the society. Òun tún lélẹ́yìí sìn tó tún wọ́n ní ẹlẹ́wọ̀n, àṣẹ lẹ́wọ̀n ní ẹ́, àlẹ́ lẹ́wọ̀n ní ẹsẹ̀ àlẹ́wọ̀n tó máa tó fẹ́ lọ yẹn wàá sì lọ bẹ̀. Ẹ mọ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹn. So it's not good. Èmi ò I don't èmi ò mọ mi, I don't know. The mistake is just ṣé mistake ní ká pélé? Kí ló dé tí wọ́n dárúkọ àwọn tó kù? Kí ló dé? Kí ló dé tí orúkọ Darosha DJ Bami, kí ló tí orúkọ DJ Bami yẹn ṣe ń sápamọ́ láti day one? Kí ló dé tó fi jẹ́ pé DJ Bami yẹn inú shadow ló máa ń wà? Kí ló dé? I honestly, mi ò like it. I don't like it. Mi ò like it rárá. Nǹkan téèyàn ò fi nílè lẹ́nu ọ̀rọ̀ mi ò lè sọ. Ṣé mi ò kò sí I there is no ṣé I cannot even do any cover up. Mi ò kò kí how do I want to.
Madam Kofi, ẹ jẹ́ káwa náà ká sọ̀rọ̀ díẹ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, because ẹ tẹ̀ sọ̀rọ̀.
Ṣé ti rí now? At that letter critically, it does not say Prime Boy was inside the house. It does not say Prime Boy was the one who called Ejo Emut. It does not say Prime Boy was the one who called the nurse. But criminal case is not a case like civil case. Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Ṣé believe pé tí wọn ò bá tí ì parí case yìí, orúkọ Prime Boy ó lè clear for now? Yes or no?
Fine, ṣe rí tán báyìí tí parí case, mo mọ̀ pé orúkọ ẹ ṣì máa feature, but kò ń ṣe nínú kò ń ṣe pé kò ń ṣe pé kán list ẹ̀ máwọn tó wà nulẹ̀.
Okay, ẹ jẹ́ ẹ jẹ́ kí n continue. Wọ́n list ẹ̀mẹ́ tó wà nílé. Ẹ padà lọ ka lẹ́tà yẹn. Ibi tẹ́ ti ń get it wrong nìyẹn.
Wọ́n list ẹ̀ ṣe bọ́ọ̀ náà fi sọ pé etc etc ní pé continuation àwọn tó wà nulẹ̀ náà.
Irọ́, irọ́. No, I might disagree.
I'm disagree, Madam Kofi. Ẹ ṣí lẹ́tà yẹn kà. To be sincere, ẹ ṣí kà. And I want you to go back to that letter, read it and digest it. What the letter says, he made mention of two names, which is Wunmi and the nurse. And he further, he said, with people inside the house, with people inside the house, and he put full stop, including Prime Boy. He does not say Prime Boy was inside the house. If he started mentioning people inside the house and he forgot one of them to mention any one of them, it's going to be a controversy in DPP. And that letter is not a sue letter, it's an advice to DPP. So it left for the DPP to do what is necessary. It's an advice note, and he give them 14 days on that. So letter yẹn, ẹ ṣì kà ni, Madam Kofi, I'm very sorry. Ẹ ṣì kà ni, ẹ ṣì misinterpret ẹ. And putting Prime Boy in that case, it can be a witness. Ṣé rí pé gbogbo àwọn tó wà nílé ẹ̀, kò sẹ́ni tó indict Wùnmí? Gbogbo wọn ń yọ Wùnmí kúrò ni. And when he put a Prime Boy, Prime Boy can be a witness to the case pé nígbà tí mo tẹ̀ fẹ́ lọ gba ẹrù nínú ilé, Wùnmí text mi pé don't come now. So he want Prime Boy to come and say his own. The only mistake the Prime Boy ṣe is supposed to consult his legal team to advise him rather than to be going and abusing that man. Very, very wrong. Ṣé máa yẹn ló kọ lẹ́tà ni? Ṣebí Shitu ló kọ lẹ́tà? Why can't he go for Shitu rather than going for that Baba? So I just come up to try to correct you on that mistake. It's a mistake. Thank you.
All right. Ẹ ṣé, I will try to look for that letter again. I will try to read it out again. Ẹ ṣé gan ni. Who else? Bólúwatifẹ́ ìjà òdọ́là bí nǹkan.
Mummy Kofi, ẹ kú ijọ́ mẹ́ta mọ́.
Ẹ kúrọ̀lẹ́.
Tẹ́rí case yẹn, daddy ti sọ́tọ̀ nísìn, Prince ti sọ́tọ̀ nísìn pé in any case, in any homicide case, Prime Boy has not been exonerated by the police. The police said Prime Boy is wanted. Àwọn tí wọ́n ti ní pé now Prime Boy are no more wanted mọ́. So he has a case to answer in any way in court of law. When they come on three times, it was that there was a punch mark níbẹ̀ tó bẹ̀rẹ̀ sí kọ́rúkọ. Wọ́n dẹ̀ ní pé ẹsẹ̀ tẹ̀rẹ̀ kó lọ ka dáadáa. So there are some names under it. Wọ́n kàn ní pé ECC ni. So ètò òun sọ ní sin like ẹ mọ̀ pé ọmọ mi nọ́mbà náà bóyá àwọn tó mú yẹn ni o is ọ̀rọ̀ ṣàn ní court, ó ti lọ kó lọ káàkiri from one place to another. Ó put her into danger ni now. Ó tún máa sọ tó ń fún bàbá yẹn ṣó nǹkan ṣó nà bí ṣá no ẹ ṣe ok. Ọ̀rẹ́ ẹ kú, ọ̀rẹ́ tó sun ní ó sun ní ẹjọ́ yẹn ni o. It was on Saturday night. He slept on Saturday over Sunday morning. Wọ́n jọ kúrò nílé lọ sí show. Ẹ ṣe ẹgbẹ́ ma definitely it's still part of the case. It's still part of the case. And ìgbà tó wà ní tó remand ẹ̀, he met people there, jọjọ sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn, kí wọ́n jọ sọ lórí silent. So what he's talking now, he's not talking jargons now. My opinion ni pé orúkọ ẹ̀ṣin wà ń bẹ̀ for not until tagba judgment, because according to him, wọ́n ìgbà táwọn jọ dé show, wọ́n fẹ́ máa lọ sí ilé, Mohbad fẹ́ bọ́ọ̀lù mọ́tò, wọ́n jọ ń jà. That's what he said. Tá a rí àrí wọn. But now he himself gangan gangan, what has he done as a friend? You're okay, my friend, my friend, my friend bye. Over 2 years now, you have been bashing the man, the father of your friend. You have been bashing him. Yeah, definitely only got to hide. Yes, ìwọ ni máa sọ wá ní kóòtù pé ọjọ́ kejì o, òfin àgbẹ̀ báàgì ẹ o, òun said don't come. Nǹkan tá a ní ìdílọ́wọ́ ẹ̀ nìyẹn. All this tó kàn ṣe káàkiri yẹn, ó kàn ṣe táǹtọ̀ káàkiri ni. His name will be called any tiny day. Okay, láàrin àti Wùnmí àti ìyá Mohbad àtàdúrà, wọ́n sì máa sọ̀rọ̀. That's why they put his name there. Ó sì máa bá wọn sọ̀rọ̀ pé okay, bàbá tó lọ ń bú yẹn kọ́ lọ yẹ kó bú òun yẹ kó lọ jókè, go and meet your lawyer and let us talk, because now my name is there now. Then now I have a case to file.
Because you have an over sọ pé o ní, you have Wunmi this thing in your hand. Text message pé you text me around 7, 9 o'clock in the morning pé o fẹ́ gbé báàgì ẹ̀, ó dẹ̀ kó má wà. So definitely o ní case nìyẹn. Yes, for now òun ọkọ ló mọ pé yẹ tó nǹkan tó ń hide ló ń káàkiri from different places. Yes, bàbá ọmọ, okay, bàbá tọmọ ikú rẹ̀ ó ń bu. Does it make sense? Òdẹ̀ kí bàbá ọmọ yẹn àti bàbá ọ̀rẹ́ jọ ni wọ́n. No, kó how old is he? How old is he? Tó ń sọ pé tó ń bàbá òṣì yẹn ní kàn kan bá dà wo òun mọ tó ma no. Ẹ sà, ẹ ká sọ sára àwọn ọmọ tó à ń bí tó ń bí nìsín ọkọ sẹ wọ́n dà kí wọ́n orí wọn ti gbálẹ̀. Yes, you talking to someone of 58 years.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ṣé mo pé mo rántí nǹkan kan sí QH Radio. I call him today. He missed my call. He called me back. Mo wá ní ṣó ka lẹ́tà yẹn? Ó lóun ò kà. Ṣó o rí kó tó máa interview èèyàn as a professional? Ó ní ẹ nǹkan tí Madam Kofi, mo ní kó gbàgbé ẹ̀. Don't base on what Madam Kofi read. Did you take that letter and digest it before you started abusing that man on your radio? Ẹ wá ní ẹ ìbá lẹ́tà kìí sẹ́ni. Mo wá mú copy lẹ́tà yẹn, mo gbọ́n sí i. I send it to him. Mo dẹ̀ fi note jọ, mo explain ẹ̀, mo send ẹ̀ sí, kò lè pè mí padà mọ́. Ṣe rí àwọn kan wà tán ti ní issue pẹ̀lú máa yẹn, they will interpret it wrongly. That letter is a simple, straightforward, technical letter. The man does not want to mention all the names of those people inside the house, kó má bàa lọ omit ìkankan nínú ẹ̀. But he said include, ẹ má gbàgbé o, Prime Boy. That's what he said. Ṣó ti yé yín sí?
Ẹ ṣe gan sir. So what I was saying ni pé to ma this is what I said. Prime was in that on Saturday night. He was in that house. He slept in that house. And in any criminal case, 24 hours, 72, 36 hours, 72 hours, if you are still involved, yeah, the only way anyone don't padà sílé, fine. But what happened, they want to know. I want fact in now. And Mommy Coffee said the coroner court is just a fact finding ni. Lawyer, whatever your lawyer is doing there, ó ń gather àwọn information sílẹ̀. Mi support lawyer yẹn o, because ó ń gather information sílẹ̀. So when you go to the court, prime now come to talk pé okay o, at this certain time hour, I tested his girlfriend pé how to come carry my bag, and he said I should not come now. But ọ̀rọ̀ kúrò èrè náà, ìyẹn wá view ni na, ó wá view ni. So me, I don't. To me, this boy called Prime Boy has a case with the government because why? Wọn ti ní pé you are exonerated. So kó mọ̀ pé òun ni òun tó sọ nísìnyí, ó kàn máa tàmàtàmọ́ ni. Yes, because o pè ní ọ̀rẹ́, your childhood friend, and you know the girlfriend, ẹ̀rẹ̀ jọ lọ síbi kan tẹ̀lé gbàdúrà, ìwọ lọ sọ fún sí o, ọ̀kan tó sọ ní o, àwọn òmò ọ̀kan tó sọ ní. So at the end of the day, one time wá kú, you cannot stand for your friend. No, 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 what a friend is that? No, it's just a part of jealousy, hatred. Yes, because if not ní ó yẹ kó dúró pé sẹ́, ah, bàbá yìí, ah, okay, àjọṣìgbà alájọ bàbá, okay, máa dó tì lẹ́yìn. No, nothing dey happen. But none of his friend, none of that guy's friend came outside. None of his friend, even his father gone, even the mother gone, apart from the dad. So tó bàbá yẹn wá sọ̀rọ̀ sí, you dey play my fans. You need to go and get yourself kó lọ exam orí ẹ̀ ipò òun mọ̀ kó ní case. Mami kọ́ ẹ̀ máa ṣe lọ. God bless you, ma. Thank you very much, ma. Prime Boy has a case to tell us because he has a letter sent to Wunmi before pé fagibag òun rẹ̀ máa kó máa wà. Want to know what, why do you know why don't they máa wà mọ́ gbà yẹn fagibag ni? That was why, and the police, they have not no say exonerate that at all. You still have a case with the police because you put your wanted before you go, and you have an before you go to the police in that very day, only point come because he got interview with the TVC. That is its own credit. But now the police have not said you are free. So why making noise? That's what for now. I mean to now. Thank you very much.
All right. So ìjà ò dọ́là bí ìjà ò ṣe kíní kan. The person in blue, are you there, Ratel? Ìjà ọba.
Biokis. Raymond. Please, Can you hear me, Raymond?
Hello?
Hello.
Hello.
Yeah, I can hear you, Madam Comfy.
Hello.
Hello.
How are you, Madam Comfy? How are you, Madam Comfy?
Okay.
Can you hear me very well now?
I'm fine. Yes, I can hear you.
Yeah. To everybody on this platform, I do think deeply all the time. You are one of the front runner, and you will never be the tail, Madam Comfy. But I can see the kind of the way you've been fighting vividly concerning all these kind of things. Ṣé ẹ rí one thing kan tí mo rí bẹ́ẹ̀ ni pé I keep asking myself one question, and the question is, Prime Boy and Spending, we've not heard anything from them. They are hiding something. If ordinary driver that happened to be an Igbo guy, tí bọ́bọ́ yẹn tó ò gbọ́ Yorùbá bíi tiwa, if that guy can tell us all those kind of things, that means there's a lot of things these guys held of which they are withholding. They don't want to tell the world. They still have some secret inside of them. The only thing that's paining me is that our son doesn't act on time. This letter came too late, but it's still okay. But my mind still keep telling me this guy, they had a lot of things inside that car that day, of which one sọ jáde. Now he's still going to be a witness because this is a criminal case. His own witness is going to be the one that's going to even help the case because they are going to have some kind of question. If it's not there, the court will ask them that, okay, where is also person that they are saying that I fought with this person? Why his name is not here? So that will make that case to be unworthy. So whatever anything that happened now, Sam knows what he's doing. But the only thing is, Sam doesn't act on time. But it's still okay. But my instinct though, my instinct can never, never tell me lies. These guys, what the conversation they had that day in between this lady and Mohbad, they've not said it all. One share our information and secondly. That's my own submission. God bless every one of us.
All right, thank you so much. Thank you, sir. Yeah, I know they still have something. They still have something that they are hiding. That Spending also has something that is still hiding hiding for the public. He has something that is hiding. Gbogbo wọn ni wọ́n, they still have what they are hiding. All of them. Ṣé wọ́n sọ̀rọ̀ ni? Wọ́n sọ̀rọ̀ ni? Kò ṣe Prime Boy gan, Prime Boy sì sọ ọ̀rọ̀ díẹ̀ fún wa. But the rest of them, they wọ́n decide láti má sọ̀rọ̀. Wọ́n máa pa òwe fún wa bí ipa jẹ́ ẹgbẹ́ ìyáláyà wọn. Anyway.
Thank you so much.
Biokis, yẹ ṣe sà.
Hello. Ẹ káàsán, madam.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán ma. Yes ma. Ẹ rọra ma. Ṣe rí ọ̀rọ̀ yìí, nǹkan tí mo torí ẹ̀ gòkè. In fact, mo dúpẹ́ pé àwọn èèyàn náà ti sọ. Ṣe rí bọ́n ṣe dárúkọ Prime Boy yẹn. Prime Boy is not a primary suspect. He's a secondary suspect. Suspect in the sense that he's a witness. He has story to tell. In the sense that ibi tí mo dẹ̀ fi pé Prime Boy ní story láti sọ ní ibi tí Wunmi àti Prime Boy tán jọ exchange text message, tí Prime Boy sọ pé òun ní nǹkan tóun fẹ́ gbà nínú mọ́tò, because he never expect pé òun ò ní bá wọn padà sí ilé. Eventually, kò bá wọn padà sílé, and Mohbad went home alive. Mohbad fi ẹsẹ̀ rìn wọnú ilé. Then all of a sudden, gbogbo ìgbà tí Mohbad kú yẹn, I believe that time ni Prime Boy ń text Wunmi. For Wunmi to tell Prime Boy, "Please don't come," òun ló máa set Prime Boy free. So putting Prime Boy name inside the petition, I don't think is something tá a máa torí ẹ̀ máa gbà gbígbá ọtí. The only thing ni lọ́ọ̀yà Prime Boy ni wọ́n sì máa dìde, and his truth we set him free, because wọ́n máa béèrè lọ́wọ́ Wùnmí, ìwọ àti lágbájá báyìí báyìí, ẹ jọ text message nígbà báyìí báyìí, kí ló motivate ẹ tó sọ pé kó má wàá gba nǹkan as at that time?
Tó tẹ̀ tún ní please. Definitely nǹkan kan ń ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn. Then driver náà fi yé wa pé Prime Boy ò bá wọn dénú ilé. Text message yẹn ló set ló jẹ́ ká mọ̀ pé nǹkan gangan ṣẹlẹ̀ nínú ilé yẹn o. Everybody, kí driver gan tó come out, text message Prime Boy ló jẹ́ kí everybody mọ̀ pé something is fishing. And gbogbo àwọn tó ń sọ pé something from Prime Boy is okay, is a whole sort, no, anything ó lè ti ṣẹlẹ̀ láàrin Mohbad àti Prime Boy kó tó kú, kò sẹ́ni tó bring it on the table. What is on the table is what killed Mohbad, who, what and in what and in what circumstances. Ká máa gbọ́ òyìnbó yẹn, wọ́n máa ní what and in what circumstances led to his why. That's what court we have from among those people in the house, and it's left for those people again náà tó ti máa sọ pé tó bá ní lè ní gut láti mention Prime Boy kó bá wọn wọnú ilé, wọ́n á ní kó prove ẹ̀. And of course mi dẹ̀rẹ́ anybody wọn tó ní nǹkan láti prove Prime Boy. By that time, Prime Boy gan ní right láti wá sue, even bó jẹ́ anybody, and the damage control wọ́n lè bá ṣe padà. So putting his name there kò yẹ kó jẹ́ pé nǹkan tá a máa fi pé bóyá wọ́n ti sáré mu, wọ́n ti ní èlẹ̀ mọ́ àwọn tó pẹ̀lú tó pa Mohbad. No, àwọn tó mọ̀ nípa ikú Mohbad làwọn tó ń sunlé Mohbad, tó ń wà pẹ̀lú ẹ̀ 24 hours before kan tó declare Mohbad pé ó ti kú. And thank God pé Ìyábọ̀ fúnra ẹ̀ sọ pé Mohbad kpai inside his house. So for that reason, Prime Boy ò mean pé láti sọ pé bóyá because wọ́n dárúkọ òun yẹn, his name ó ti pẹ̀lú. Ọlọ́run ló yọ. Orí tó yọ ni pé Wùnmí, òun àti Wùnmí jọ ní text message àdínbí, òun fúnra ẹ̀ ló wá gba báàgì lọ́jọ́ yẹn ni. Èyí tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ fún Prime Boy, but orí tó yọ Wùnmí tó yẹ pé kò sí o ò lè, you can never hide it from God. Tó bá ló máa fi àjẹyàn, tọ́lọ́run bá níyà ò ní jẹyàn, iye ò lè jẹyàn. Òun ló fà á tí Wùnmí gan fún rẹ̀ tètè sọ pé please don't come. Tó bá mọ̀ pé òun gan mọ̀ pé òun smart ni, tó yẹ pé smart, they call them àwọn tó yẹ pé they àwọn tó yẹ kán lè pa àwọn àfi pé smart, ó yẹ kó invite Prime Boy sínú ilé, even despite pé mọ̀ pé bọ̀bọ̀ yẹn ti pa, but ó ti guilty. That is why lè sọ pé èèyàn ò lè mọ irọ́ pa títí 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 kó má parọ́ mọ́ rẹ̀. Ṣé ń get me? Prime Boy should just stop to attack anybody and he should try to listen to his lawyer advice, because nǹkan tí Prime Boy máa ní ìdí pé kàn tẹ̀ ṣe judgement yẹn. After that judgement ló máa prove ẹ̀ innocent. Whatever tí court or anybody tó ń gbélé lórí wọn wá ṣẹ̀ṣẹ̀ yọ, even òun gan lè sue for what he has went through. Ó máa sue wọn, ó máa sue wọn. So kó ṣẹ̀ṣẹ̀ máa tún máa búyàn tó máa implicate ẹ̀ tẹ́lómìnà máa ló ṣe báyẹn, he doesn't need it. He has suffered lórí ẹ̀ṣẹ̀ tí kò commit. But anybody sọ pé Prime Boy no anything, court ò ní béèrè nǹkan tó ti ṣe lẹ́yìn, kò dẹ̀ sẹ́ni tó ní evidence. Evidence tó wà nílẹ̀ ni pé Mohbad o, ó kú ní inú ilé ẹ̀. They unalive him inside his house. A dẹ̀ rí phone, a rí camera, a rí anything that has to do like evidence. Definitely àwọn people yẹn náà ṣe cover up. It's not Prime Boy. And kán lè mọ̀ pé àwọn smart, wọ́n sáré send ọmọ yẹn lọ sẹ́wọ̀n, kẹ́ lè mọ̀ pé damages tán ṣe fún ọmọ yẹn pọ̀. But òun náà, wọ́n ní ẹni tó bá fẹ́ sun kò gbọ́dọ̀ fi epo para. Ṣé ń gbọ́ mi? Òun ni ṣẹ́rí báwa ṣe máa ń gbé ọ̀rọ̀ lórí TikTok, bẹ́ẹ̀ kọ́ ni adájọ́ ṣe máa béèrè ẹjọ́. But lórí ọ̀rọ̀ Prime Boy, ó simple. Wùnmí so so time tí text message bá ṣì wà lọ́wọ́ ẹ̀, as at that time, as at that moment, tó dẹ̀ mọ̀ pé Mohbad wà nù lè wá bèèrè, Mohbad was out, yes. Then ilé náà fẹ́ gba nǹkan, ó dẹ̀ ní kó má wá. And even then tó lọ bá Mohbad, Prime Boy lọ gba bag, Wùnmí ò allow ẹ̀ láti wọnú ilé. All this is an evidence. Nǹkan tí court máa wo nìyẹn, nǹkan tí lọ́ọ̀yà Mohbad máa sọ, I mean.
Prime Boy has a good case. Prime Boy has a good case.
Yes.
So kó má yọrọ ẹ lẹ́nu gbogbo tó lọ ń ṣe yẹn, tó lọ ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ káàkiri yẹn.
He has a good case.
Kó jẹ́ kó rí òun pé
He has a very good case, and if that case kò bá lọ bẹ́ẹ̀ yẹn, kó má bú lọ́ọ̀yà or anybody tí ò bá lọ bẹ́ẹ̀ yẹn, orúkọ ẹ̀ yẹn wọn ò lè bá ṣe damage control fún. But for me, kó túbọ̀ máa gbàdúrà pé sẹ́ kí ẹjọ́ yẹn kó tán ṣe kó jẹ́, because òun ò tẹ̀ ní nǹkan kan ní ọwọ́. Even wọ́n bá tẹ̀ implicate, ó ní right láti appeal, and adájọ́ Wọ́n máa mọ nǹkan tí wọ́n máa sọ. Putting his name there doesn't mean that he's among them, the culprit. Not mentioning any other people's name doesn't mean that they were innocent. But when they come to the reality, they will try to even Wunmi fún ẹjọ́ tí ò fẹ́ sọ̀rọ̀ tó ìsọ̀ wáyé máa sọ. Wọn ò bá mú dáadáa ní ọ̀rọ̀ òṣèré bẹ́ẹ̀ yẹn. Ìyábọ̀ Òjó sọ pé Mohbad die in his house. Driver sọ pé Mohbad fẹsẹ̀ rìn bọ́lẹ̀ nínú ilé ẹ̀. Driver sọ pé wọ́n tilẹ̀kùn òun sunú ilé ẹ̀. Òun sunú lẹ́nu mọ́tò òun. Driver sọ pé láago 3 òru wọ́n ṣílẹ̀kùn, àwọn kan lọ ra nǹkan kan. Gbogbo condition and that circumstances is the main case. And in the hospital, come to the hospital, come to Darosha, wọ́n sọ para Mohbad ò yá fáwọn parents ẹ̀. Wọ́n sọ fún àwọn parents ẹ̀ pé Mohbad ara ẹ̀ ti yá, kan padà sílé. Circumstances wo, ìgbà wo ló ti lára ẹ̀ ti yá yẹn? Ókè, tára ẹ̀ bá yá ń gbà yẹn, then kí ló pa? Ẹjọ́ tó máa bèèrè lọ́wọ́ people yẹn nìyẹn. You told the parents that he's okay, that he's feeling uncomfortable, but now he's doing fine, you should go back. Now he didn't go back and he met his son all alive in his house and he picked the son. You are even telling him that some people has even given you money to do this, to do this. Of course, the man is state of mind. Ó ti dàrú already. Ó dẹ̀ tún try, ó dé police station. Police station náà, wọ́n work against that man. So therefore, not to cut it short, kò sí story tá àti ìgbọ́ lórí ọ̀rọ̀ yìí. The those involved gangan ni, but Prime Boy gangan àti lọ́ọ̀yà gangan gan làwọn tó ń jẹ́ ká mọ nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìn at the end of the day. And the hospital, wọ́n dẹ̀ fúnra wọn kà, àwọn fúnra wọn wá kà fún gbogbo èèyàn pé àwọn lọ sí hospital kan, àwọn lọ sí hospital kejì. I was in the court when the good doctor came to the hospital tó ní pé wọ́n gbé wá dead arrival. Ó lóun dẹ̀ sọ pé kí ló ṣe wọ́n, ló ṣẹ̀ṣẹ̀ ṣubú ni. Ó lóun dẹ̀ sọ pé ẹni tẹ́ ló ṣubú yìí o, ó ti wọ ọmọ kinní kan rogate or something like that. Ó ní téèyàn bá dẹ̀ ti wọ stage yẹn, ikú yẹn ṣe kú 3 hours anymore. Ok, ẹ wá bá mi ṣí time tó ń wọlé, maybe 2 o'clock o, pẹ̀lú time tí lọ́ọ̀yà yẹn, because everything máa wà ní court, tó ń fi gbé dé hospital yẹn. So to me, and time tí Wùnmí again náà tó ní kí mo Prime Boy wá gba má wá sílé òun, tó ń ṣe text message kan, wo time yẹn sí gbogbo ẹ̀, definitely Prime Boy is out of it. But thank God that he was his best friend. He has to be there for him in this situation, but it's just unfortunate pé ẹ̀wọ̀n lọ́lọ́pàá fi jẹ́ lérè. Wọ́n rò pé ẹjọ́ yẹn máa lọ bẹ́ẹ̀ nìkan gbé kúrò lórí Wùnmí. But if Nigerians lawyers and àwọn tó fi pé they want true justice in Nigeria, it's a shame tó yẹ pé ó ti pẹ́ tó báyìí tá àti ẹ̀ mọ ibi tá àwa tá kàn ń gbà gbígbá ọtí. Kì í ṣe gbogbo wa la mọ̀nà bọ́n ṣe ń ṣe ẹjọ́ really, but àwọn èèyàn náà wọ́n ti wá rí wa tán lórí TikTok pé kì most of us, kì í ṣe gbogbo ẹni tó gbọ́n ọ̀ tó mọ bí kóòtù ṣe ń lọ wọ́n ṣe fi ń hack, wọ́n ṣe fi yà jẹ bàbá Mohbad. Ìyẹn náà ṣe ń mú màá yẹn ní kiri pé after all kò mọ nǹkan kan. If not for TikToks, àwọn tọ́lọ́run fún ní sense ló jẹ́ kí àwọn ọ̀rọ̀ kankan kan káwọn gan máa ní fear tí ẹjọ́ yẹn ṣe fi dé bàbá. If not, the case kò ṣe pé wọ́n máa dá ẹjọ́, because wọ́n bá dá kò lè favour Wùnmí bẹ́ẹ̀, wọ́n máa fẹ́ dá ẹjọ́ yẹn rú ni, because baba Mohbad was innocent. Ẹ dẹ̀ lè béèrè pé bereave pé kó má sunkún, kò ṣeé ṣe. And àwa Nigerians ẹ̀ ní àfẹ́ rẹ̀ ní society pé kéèyàn kú kó wá di pé wọ́n ní lè béèrè pé kí ló ṣe, tí ṣe pé bóyá wọ́n kàn rí pé inú ilé tó kú sí o, wọ́n ti pa ní o. Thank you, thank you. So láì ṣe pé ilé tó kú sí, wọ́n ti ilé yẹn pa, window gan wọ́n láti já everywhere kan tó lè wọlé pé ó kú ni. Definitely àwọn tó gbé lọ sí hospital, they need to be questioned. Àwọn tó mọ̀ pé ó kú kan, ó wà unconscious, if at all, kó tó dé hospital, they need to be questioned. And his beloved wife, ìyàwó tó fi pò love, she has a lot of questions to answer. Wọn ò dẹ̀ béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ló ti ń kà, ló ti implicate ara ẹ̀ so many places, ó ti implicate ara ẹ̀. But it's just a pity to me. Kọ́tẹ́mi kàn fẹ́ sọ fún àwọn tó ń try láti máa side irọ́, especially lórí case, ni pé Wunmi fúnra rẹ̀, she knows the truth. Tó bá jẹ́ pé among those 12 people ló pa Mohbad, Wunmi á ti jáde síta. Wunmi herself know the truth.
And she's deceiving millions of people. Don't believe it. I keep on saying it. Even Ìyábọ̀ Òjó, Wùnmí tan Ìyábọ̀ Òjó ni. But where is Ìyábọ̀ Òjó common sense? Where is human feelings? Where is motherhood? When you know that this lady, look, Wunmi, anything tó bá fẹ́ sọ ọ̀rọ̀ yìí, ọkọ ìnú ti guilty, but what I will just tell you, nǹkan báyìí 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 ló bá ṣe, but wọ́n wá ń ṣe ọ̀rọ̀ ẹ bíi pé àwọn nìkan làwọn wà intelligent. Ṣé bá rẹ̀ tó bá ń play smart jù nínú case, òun ló wà guilty in the court of law, òun ló wà guilty. So the damages control kan ti ṣe, ó ti pọ̀ jù. Wọ́n ti threat a lot of people, wọ́n ti silent a lot of people on why lórí DNA. Ẹ wo bó ṣe ń sá parapara parapara parapara. Kí ló cause gbogbo all this thing with her age? Àwọn èèyàn dẹ̀ ń sọ pé àwọn nífẹ̀ẹ́, àwọn lè kú fún, àwọn lè ṣe all these things. It's very shameful. Tó gbogbo ọ̀nà lọ́mọ mo dẹ̀ mọ̀ pé gbogbo ò lè gbàdúrà ọ̀rọ̀ tá à ń sọ yìí kó ṣẹlẹ̀ sọ́mọ wọn, but they keep on praising this girl. Ẹni tó yẹ káyé condemn ẹ̀ ni, kó regret her action. Bíjọba ò tiẹ̀ dálẹ́jọ́, kó regret. Àìmọye èèyàn tó jẹ́ pé ọkọ wọn kú out of negligence, wọ́n dẹ̀ regret action wọn, but she never regret. We don't, àwọn tó support her, let her regret her actions. And lawyer were paid to do the right thing. They are still corroborating on what? Ṣé àwọn náà lè gbàdúrà kó ṣẹlẹ̀ sọ́mọ wọn ni? But either wọ́n gbà ní àdúrà, wọn ò gbà ládùúrà, Ọlọ́run Ọba nìkan lọ́ba tó ń dá ẹjọ́. Mò ń bọ̀ wọ́, Ọlọ́run Ọba kò tán fún 20 ọdún. Ọmọ ẹ lè ṣèyàwó kó ní pé kò sí irú ẹ̀ nílé ayé yìí, ìyẹn ò kan Ọlọ́run. Kódà ọmọ ẹ lè bí 19 lọ́jọ́ kan pé kò fi ìpè òràn ẹ, ìyẹn ò máa kán lọ́run. Ṣùgbọ́n ọjọ́ tọ́lọ́run bá dé fún ẹ, ah ah, ẹ wò ó, òun ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé gbogbo wa ká máa ṣe dáadáa. Àwọn tó ń support Wùnmí, gbogbo wọn pátá, mo keep on saying it that they are the most foolish people on earth. Wọ́n á ní wọ́n bully Wùnmí. Ṣé conscience Wùnmí fúnra ẹ̀? I want to ask them one question. Ṣé conscience Wùnmí ò bully Wùnmí ni? Ṣé conscience Wùnmí ò bully Wùnmí? Ṣé ẹ̀rí ọkàn Wùnmí ò sòótọ́ fún ni? Ṣé life Wùnmí wà òkè mọ́ nísìn ṣá? Ṣé Wùnmí lè jáde lọ sí ibì kan tó yẹ pé bóyá èrò ní ìbámọ́? Kí ló tún jùyànjú bẹ́ẹ̀ lọ ni? Ṣé Wùnmí ò rí àwọn obìnrin bíi ti ọmọ kéékèèké tó ń fẹ́ star like her tí life wọn da? Ṣé Wùnmí ò rírú yẹn ni? Ṣé kò dùn ni? Ẹ wá ń sọ pé wọ́n ń bully Wùnmí. Nǹkan tó ń bully Wùnmí ju nǹkan tẹ́yìn gan sọ lọ. Nǹkan tó ń bá fà á, ó ju nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń gan rí lọ. So tó bá fi pé òun lówó láti fi rà á, kò lè rí owó láti fi ra peace of mind. She can never see money to buy peace of mind. So in a nutshell, kí bàbá Mohbad kàn jẹ́ kí orí àwọn pé this time around, kàn fi sentiment lẹ̀, kàn fi ìwà pé ẹ lágbájá kan, kàn make sure pé they do the right thing. Case Mohbad kan téèyàn kan lè gbé wá fún wọn, kán ní kán fọwọ́ bò ó, kán wá ọgbọ́n kún ọgbọ́n, kán wá ìmọ̀ fún mọ̀, kán wá a lot of advisers, even adviser tí ò sí lórí platform, adviser kan àwọn náà rí i pé yes, ó fẹ́ kínní, kán learn wọn more about this thing so that the justice will be delivered. That is it. Tèmi nìyẹn. The case should go to the court. Tó bá dẹ̀ máa lọ sí court, let us witness the best. Mo sure pé tó bá máa lọ court, ọ̀rọ̀ yóò ní máa sọmọ lórí TikTok. I keep repeating it. So therefore, Prime Boy name should just to calm down. Òun gangan ló máa ṣẹ̀ṣẹ̀ wá di pé wọ́n máa bá ṣe damage control ẹ̀, because without that, wọn kò lè get ẹ̀ if it's not in the picture. So I don't think Baba Mohbad was doing bad for him. I think bí kò lọlé Mohbad kò, nítorí Prime Boy sọ náà, ó ní káwọn tó lọ, ó ní ilẹ̀kùn bàjẹ́, Mohbad dẹ̀ try láti ṣe ọlá experience carpenter tó ní, ó fi ṣe ilẹ̀kùn yẹn pé káwọn fi dé. Definitely wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí ilẹ̀kùn yẹn bàjẹ́ kan tó jáde ni. Prime Boy dẹ̀ ló sọ, Wùmí gan ò sọ. So who are those that did those things? Wùmí ò bá Prime Boy jáde rí lọ́jọ́ ìwùmí bá lọ sí kinní, ó dẹ̀ bá lọ́nà, ìjà ló gbé wọ̀. Definitely something is fishy. So definitely something is fishing. Kí Prime Boy kó calm down, kó yé bú èbú, kó yé hùwà jàgídíjàgan kan náà fi ń ṣayé o. You don't need it, and I believe pé ó yẹ kí lọ́ọ̀yẹ̀ kan ti fún ní warning.
Tó o bá ṣe, you should stay away from social media. Kó bá life ẹ̀ máa lọ. But pé òun ò ní sí picture yẹn, he has to be in the picture and he has to say his own truth. And I believed kì í ṣe àdúrà mọ́. His truth is, frankly speaking, tó ń lò ní court, his truth will set him free, because gbogbo àwọn tẹ́ ń sọ pé kàn dárúkọ yẹn, kàn dárúkọ yẹn, they are in the video ní hospital. Kámẹ́rà yẹn tó hospital ó ṣàgbé wọn jáde. Kí ló mú wọn yọ tinúlé? Kí ló mú wọn fa staircase tó fi break? Kí ló mú mi tó ń sọ pé they have killed him, come and take your trophy? Gbà tó mọ àwọn tó máa take trophy, she should have even mentioned their name. She should have even mentioned their name. So àwọn tí wọn ní common sense náà ń control àwọn ta ní common sense. That's why ni mo ṣe ní interest lórí ọ̀rọ̀ Mohbad. It's not because pé wọ́n kú or ó kú. Àìmọ̀ èèyàn tó ti kú lẹ́yìn Mohbad náà, but báwọn tí ò mọ̀ tó ń fi pé ẹ àwọn lè jẹ lọ, gbogbo wọn yẹn, ẹ̀wọ̀n náà ń wá síra wọn ní ọwọ́ àti ẹsẹ̀, if at all tó yẹ pé government Nigeria fẹ́ take proper law. That is why náà tẹ̀ fẹ́, torí ẹlòmíì ti commit gan, ẹlòmíì ti ṣe nǹkan míì kó tó ṣe. People like Ìyábọ̀ Òjó, inú ilé ẹ̀ ló jókòó sí jẹ́jẹ́. Tó bá ti sọ fún ẹ gan, wàá ti disassociate from her. Ẹ̀ ń plan Wùnmí, ìwọ́n tẹ́ pọ̀ ọkọ ẹ kú, honourable minister wá sí ilé ẹ, you cannot sit down. Ó fi nǹkan bojú, ó wá dúró sẹ́yìn ìyá ọkọ ẹ. Ìwọ widow, widow tó jẹ́ wípé again níbi tán ti ń sin ọkọ ẹ, òun fi oògùn sí, wọ́n ní kán ṣí pósí, ó ní kán má ṣí o. Ibi tó ti ń bẹ̀rù kán má ṣe, ó faṣọ bojú wá bẹ̀ yẹn ni ó ṣí ojú, a rí pé ojú ẹ wú, ojú ẹ ní blue black. The doctor, the Mohbad, I mean the Prime Boy lawyer ló máa ask Wùnmí níbi case yẹn pé ṣebí ó wá síbi burial ọkọ ẹ? A ní yes. A ní náà kó wo fídíò yẹn. Tó bá ní kó wò, fine. Ibi tójú ẹ̀ tí wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ ti béèrè lọ́wọ́ lọ́ọ̀yà ní court pé ìgbà tí Wùnmí wá sí tẹ̀lé Mohbad lọ sí ibi tán ti ṣe event, á dẹ̀ béèrè lọ́wọ́ òun Prime Boy bẹ́ẹ̀, ṣé ojú Wùnmí wú bẹ́ẹ̀ yẹn? Answer tí Prime Boy fúnra rẹ̀ tó rí Wùnmí pé ojú ẹ̀ ò wú, tọ́jọ́ kúrò nínú ilé, tó mọ̀ pé Mohbad àti Wùnmí ò jà, tó dẹ̀ gbéra lọ sí kinní, tó dẹ̀ jọjọ́ kejì tó ń fún wa ní Monday, Tuesday, definitely gbogbo date tó still fún wa náà, ojú Wùnmí wú. Ẹ bá mi béèrè lọ́wọ́ Wùnmí, ta ló na Wùnmí? The court asked to answer, she has question to answer. Definitely, tó bá jẹ́ pé ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀, definitely wọ́n jà ni. There is a violence in that house that lead to the pie of her husband. Negligences àti ìbẹ̀rù pé àbá máa ṣe ṣe ni ò ṣe gbé bọ̀bọ́ yẹn lọ sí hospital at the right time tó fi pe lawyer. As simple as that. I mean, tó fi pe nurse, tó sáré pe lawyer. Ó tún stupid enough, ó wá ń pe àwọn lawyer kan wá báwọn máa change the way as at that time.
Kò tiẹ̀ ń ṣe, kò ń ṣe negligence, intentional act ni, kò ń ṣe negligence.
Irú state of Àwa lè bá pè pé negligence.
Kò fẹ́ No, èmi ò lè pè pé negligence because ó mọ̀ ẹ́ pé tó o bá gbé tí Mohbad bá lọ sí hospital, wọ́n máa detect nǹkan tó ṣe, but kò fẹ́ Kò fẹ́ kí doctor kó detect, kó diagnose nǹkan tó ṣe Mohbad.
Madam. Madam, thank you.
Kò ń ṣe negligence.
Thank you.
This is not negligence.
Madam, thank you. Ìyẹn ló máa ń jẹ́ kó fi jẹ ìyá ẹ̀. Ó ní òfin yẹn, ó máa jẹ ìyá yẹn. Ó ní ẹ̀wọ̀n tó máa kọ fún lórí ibẹ̀ yẹn mà. Whatever it is, kò lè wo ẹni tó love tó ń die in pain. For that, she's not a wife. She's accomplice. She's guilty. She is. Ìyẹn gangan ni mo sọ wípé kò lè lọ, kò lè lọ láéláé. Kì í ṣe pé àwọn èèyàn wá ní ká mú evidence wá. Ṣé ọ̀bẹ yẹn, ṣé ọ̀bẹ ló fi la fẹ́ lọ mú ẹni tó bá sunu ilé ẹ̀? But for that yẹn mà, Wùmí ti ọwọ́ ẹ̀ ti wà handcuff for that, for she just roaming around the bush. She is the suspect, primary suspect to me. Thank you.
Thank you so much. Thank you so much. And this, she's not the wife. She's not a wife. She cannot be called a wife. She's a girlfriend, a bedmate to Mohbad because wọn kò wà legally married. So thank you so much, Bilkis Ẹ ṣé gan ni. Thank you so much for your submission. Mommy Ajia Ewa Kalema Ekrolema. Ah.
Ẹ kọ́lẹ̀ ma.
Yes.
Mr. Comfy, ẹ kọ́lẹ̀.
Aisha.
Ẹ kọ́lẹ̀ o to all the panelists and the commenters.
More, that the prince and most of the people have already said what I want to say. Prime Boy Nigeria. No petition, it doesn't mean or something. My going there as a witness, like that woman, the other woman have said it. Ọlọ́pàá gan fún wọn gan. Nígbà tí sọ pé àwọn ti fi remove wanted kúrò lórí. Ọlọ́pàá ò tí remove wanted kúrò lórí ẹ̀. So in as many as bá ti ń sọ̀rọ̀ murder case yìí, ó wà nínú ilé Mohbad 24 hours before kí Mohbad tó kú. Àti Saturday ló ti wà pẹ̀lú Mohbad. Ọjọ́ lọ sí show ni. The only time tí ò bá wọn padà lọlé was ìgbà tí Mohbad, tí wọn àti Mohbad ní tán ní ó ń bá Mohbad ń bínú sí ní show tí ò tẹ̀lé wọn lọ́lé padà. And ẹ má gbàgbé, nínú case yìí, ohun tó lead to this case ni pé ọ̀rẹ́ ẹ̀ ló bá jà, Prime Boy ló bá jà, ló fi ní wound lọ́wọ́. Ohun tó sọ fún Wùnmí sọ fún wa nìyẹn. Ṣe ti understand nísìn? Tó bá wo Genesis, because coroner inquest is a fact finding court, tó bá wo Genesis case yìí, orúkọ Prime Boy máa lọ síbẹ̀. Now òun ló máa wá lọ sí court. Tó bá forúkọ ẹ̀ sí pé èmi àti ẹ̀ ò já o, evidences ti wà, driver ti sọ pé kò bá jà. Àwọn àdúrà náà sọ pé òun ò rí kó bá jà, bò òun rí pé kú òun bẹ̀. Àwọn a lot of people ló sọ pé kò àwọn ò rí kó gba together, kò gbá Mohbad padà. So those are the ibi tó ti máa lọ prove kí ni ohun tó ń ṣe nìyẹn, not aggression tó ń put on Baba Mohbad. Wọn ò lè má dárúkọ ẹ̀. And mami kọfẹ́, má gbàgbé, tí a bá wo first interview tí Prime Boy ṣe kó tó di pé wọ́n ọgbà tó invite táwọn ọlọ́pàá gbé wanted sí lórí, interview tó ṣe nínú kíní before kó tó di pé ó lọ sí police station, he made mention of some things níbẹ̀ tó jẹ́ pé at the end of the day tó lè help case yìí. Nígbà tó máa fi padà dé láti ẹ̀wọ̀n, tó máa fi padà dé gbà tó àwọn ọlọ́pàá release ẹ̀, Prime Boy ò sọ̀rọ̀ lé lórí mọ́. He keep saying family matter, family matter lòun àti Mohbad ń sọ. Those are the issues, because automatically ó mọ ohun tó fàjà láàrin Mohbad àti ìyàwó ẹ̀ nínú mọ́tò nígbà tó ń lọ.
Ó ti sọ o. Ó sọ ní coroner inquest, ó sọ nǹkan tó fàjà. Ó sọ, ó ní Mohbad, kíní yẹn wà ní, ó wà lórí kíní mi, mo máa ń kà every time. Ó ní Mohbad, ó ló accuse Wùmí pé ó ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, pé òun dá òtẹ̀, pé òun dá òtẹ̀, pé òun máa ṣe DNA yẹn, pé òun dá òtẹ̀, pé kò pé ẹ because ẹ ó ẹ Wùmí pé ìrìn ẹ̀, pé ìrìn ẹ̀ ò kò straight, so pé òun dá òtẹ̀. Àbí wọ́n mi ìlérí, báwo mo ṣe máa ṣe ń ka yẹn ná?
Mo bẹ́ẹ̀ Gbóyún wá fún mi.
Báwo mo ṣe ń ka yẹn? Ẹ̀hẹ́n. So ó sọ o, Prime Boy sọ, Prime Boy sọ, ó dẹ̀ sọ nǹkan tí Wùmí sọ.
So all those things, those àwọn nǹkan tó sọ yìí is part of the things tó yẹ kó máa lò ní kinní. So èmi believe pé gbogbo grievances tó bá, whatever thing tó fẹ́ ìbínú tó fẹ́ bí, ó ṣe ọba Mohbad ló máa bínú sí. Àwọn ọlọ́pàá tó yìí gbé wọ́n tẹ̀sí sí lórí ló jẹ́ kó lọ kó máa call out. And for the àwọn QH Radio tó yẹ pé wọ́n rí pé ó sọ nǹkan tí ò dáa, tí wọ́n ò dẹ̀ lè caution ẹ̀ pé, "No, don't say this." Ẹ̀ẹ̀ka ẹ̀yin kankan fúnra yín ẹ̀ẹ̀ka lẹ́tà. QH Radio fúnra rẹ̀ ó confirm pé wọn ò tí ì ka lẹ́tà òun, but it was so quick láti pe Prime Boy láti ní kó wá sọ̀rọ̀ lórí kí nígbà tí Prime Boy náà òun rí lẹ́tà náà the third tó dẹ̀ ti lọ sọ̀rọ̀ QH Radio, not the third, the fourth or fifth kan ló ti wà ń bẹ̀, ló ti lọ ṣe interview pẹ̀lú wọn. No, now QH Radio kọ́ ni the next thing. Tó bá Prime Boy tó bá mọ tó pì ẹ́ tó better fún ẹ is go and seek for legal advice. Go back to your lawyer. Coming on platform or going to QH Radio to go and be profile about Mohbad kò lè help ẹ. It's not going to help you, because kò sẹ́yìn lè máa sọ̀rọ̀ nípa ikú Mohbad, they will always be mentioning your name until tó bá ti clear, tó bá ti parí case yìí nìkan ni. Anything other than that, they will be mentioning your name. Orúkọ ẹ̀ máa wà, ó máa yọ in picture. It's either you are coming there, is coming there as a witness or is coming there as a suspect, according to nǹkan tí Wùnmí sọ. Tó Wùnmí sọ pé wọ́n ló bá jà, wọ́n dẹ̀ sọ àwọn ọlọ́pàá ní wọ́n ló fi ọ̀bẹ mẹ́kẹ̀jẹ̀, wọ́n ló fi gún. So many allegations lọ gbé lé ẹ lórí. Àwọn ọlọ́pàá tó dẹ̀ yìí sọ yìí náà, wọ́n tí sọ pé àwọn ò declare wanted mọ́. All those things there, kò tó bá wẹ̀ kó fi you want to be, your name should be out of this case pátápátá. Àwọn ọlọ́pàá ló bá lọ bá pò come make a publication lórí gbogbo national newspaper ipe you are no more wanted, you have been free from Mohbad's case. But in as much as tí wọn bá ti ṣe yẹn, Kò sí tó ṣe lè jẹ́, they will continue to be mentioning your name. And the son did not do anything wrong. Baba Mohbad did not do anything wrong in putting Prime Boy's name, because tẹ́ bá lọ ka gbogbo kìíní yẹn, everything, including because wọ́n lọ according to nǹkan tí Prime Boy gan lọ tó lọ sọ́dọ̀ VDM, ó ti show evidence pé òun bá Wùmí chat. Orí social media nìkan kọ́ láti ní gbogbo evidence yìí náà. Ó ní láti mú lọ sí court láti jẹ́ kó mọ̀ pé according to this time and this time, mo bá Wùmí chat, ó ní mi gbọ́dọ̀ wá o. Náà doctor ti sọ fún wa pé rigor mortis set ó ti wọlé fún Mohbad àtìgbà tó gbé dọ́dọ̀ òun. Tó bá wo time tí Prime Boy bá Wùmí chat, àtìgbà tó ní kó má wá, àtìgbà tó gbé Mohbad lọ hospital, definitely body yẹn ti more than 3 hours. Nǹkan tó ṣe Mohbad ti ṣẹlẹ̀ ní time yẹn ni Wùmí ṣe ní kó má wá. Those are the things. So he needs to calm down. Accusing Baba, abusing Baba will not solve anything. Abusing Baba will not remove your name from that, because now tó bá tó ṣe tí case Mohbad ṣe ń lọ, orúkọ ẹ̀ ó máa surface until tó bá parí case. And how are you going to do that until tó bá lọ prove ara ẹ ní court pé ó mọ nǹkan bá bàbá yìí ló mọ̀, ohun tó mọ̀ ní wọ́n jẹ́ free ẹ? Then ìyá Mohbad tó sọ pé Prime Boy, bàbá ló ní kó wá gún ọmọ òun, bàbá ló ní kó máa lọ. Ó sún ìyá Mohbad, gbogbo àwọn all these things, gbogbo àwọn people yìí lọ borúkọ ẹ jẹ́. Bàbá kọ́ ló borúkọ ẹ jẹ́. Wùmí gangan ló kọ́ fà sí case yìí. Gbogbo wọn ló yẹ kó wá nǹkan tó máa kọ́ ṣe fún, but you're so much focusing on bàbá, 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 bàbá. Is that just my contribution?
Prime Boy, Baba.
Mami Coffee, ẹ ṣé mà.
Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you, ma. General Vengeance, good evening.
General Comfy.
Mr. Tarzan.
Yeah, ẹ kí àwọn Daddy Lloyd sọ̀rọ̀ àti ọmọ Edo.
Mr. Tarzan.
I'm still here. Ṣẹ́gbọ́n.
Mommy,
Daddy, okay, Daddy Lloyd, mo ṣàwọ̀ pé mi ò rórúkọ yẹn dáadáa.
Mommy Comfy, àwọn tí sọ̀rọ̀.
Ẹ ní sùúrù kí Daddy Lloyd sọ̀rọ̀ ní ẹ máa sọ̀rọ̀ sí.
Àwọn ò kì í ṣàlejò, jẹ́ kán sọ̀rọ̀.
Okay. Thank you, Mommy Coffee. Good evening, the panelists. Good evening, Mara Coffee. Good evening, everybody. I would like to make my own views about this issue on two sides. Number one, I will talk about the Prime Boy first. I don't know why Prime Boy was reacting in this way. Tí èèyàn bá jàre nǹkan, ìwọ̀nba ló máa tara mọ́. I understand some fact like wọ́n ti tì mọ́lé, ó ti lọ prison for a while and wọ́n ti wí pé ó máa ṣe. I don't know what happened though, but there's some people that when you are in a situation of a thing like this, wọ́n máa advice, àwọn advice kan tó maybe that Prime Boy have come out the way the driver come out promptly. Nobody can come for the driver right now. I will say the truth to you, because the driver speak exactly what he knows about the case. Prime Boy no bá ti sọ gbogbo nǹkan tó mọ̀ nípa journey boy yẹn from the onset. By now, people will be behind Prime Boy, but Prime Boy ń sọ̀rọ̀ lọ, ó dákẹ́, ó take his side, ó tún ṣe báyìí. So Prime Boy gangan náà ò tí really kó come out kó sọ exactly the way the driver speak. If Prime Boy, anybody that can call this show for Prime Boy, Prime Boy should go and speak exactly the way the driver speak. Nobody what happened ìyẹn nìyẹn. So coming to this the issue of the petition tí SAN kọ sí DPP, to me, they are doing what you call delay tactics. To me, the SAN has been working. If SAN was going to write a petition to DPP, fine.
If SAN copy the and for 2 years of the case, the 15 people inside the house. Let's be frank to ourselves. I won't lie to you. If a SAN is a SAN, no, he's not a lawyer, and you are handling a case for the past 2 years, and you cannot tell me that you haven't know the names of just 15 people. If they are not even 15 people, whether they are 13 in number, whether they are 12 in number, a SAN should not join inquest and be saying an order. The word order from the SAN, I don't buy that idea. I don't buy the idea. By now, 2 years, a SAN should have known even their nickname and their full name. If somebody is bearing OJ, a SAN should have done the work and know the full meaning, the full name of all those people by now. Let me tell you the truth. Even the order that you wrote there, the DPP can say, "We don't know the order." The DPP can say, "We don't know the order." That's exactly what they do. That's what they told the SAN when the SAN sued DPP to court. They said, What are your findings so far? What have you done that you want to sue us to court? Kí lẹ ti ṣe? Kí ni àwọn iṣẹ́ tẹ̀yin ti ṣe tẹ́ fi help case yìí?" Now you are copying the same thing tí coroner inquest sọ, an order. What's the meaning of order as a SAN?
Ẹ jọ̀ọ́, kí Ẹ jọ̀ọ́, kí wá kí wá ní Ẹ jọ̀ọ́, kí wá ní reply SAN wa nígbà tí DPP béèrè lọ́wọ́ ẹ̀ pé, "What have you done to help this case?"
Put the name there. Put it, you know what you are doing as a SAN.
Kí ni reply?
Òun náà That's why òun náà fi dá case nù náà. Kò ní nǹkan tó fẹ́ tó ṣe náà. Náà fi dá case yẹn nù ní first ẹ̀ ẹ̀ kan tó pè ní local court wọn lọ. Wọ́n fi dá case nù pé you don't have anything. So in this case right now, with this one too, na Coffee, with this one too, DPP ò ní answer ẹ̀, because what have you done? Tell us, OJ, DJ Bami, what is their full names as a SAN, and you want to prosecute them? What is the name? Kí lorúkọ wọn? And àwọn tó fẹ́ prosecute, tẹ́fẹ́ tẹ́lẹ̀ kí wọ́n answer question, kí lorúkọ wọn? Kí ni full name wọn? No matter how this thing, okay, they said the first hospital did not come to coroner inquest. SAN yẹ kó forúkọ, ó yẹ kó fi coroner inquest, ó yẹ kó fi hospital yẹn náà síbẹ̀. The first hospital, ó yẹ kó wà lára nǹkan tó petition. Why the first hospital did not come to the coroner inquest? Kí ló dé tí wọn ò forúkọ ẹ̀ síbẹ̀? At least first hospital will tell us the time frame. Now we know the second hospital and the time frame. What of the first hospital? And the SAN did not put that name on that petition. It is an error. Nǹkan táwọn claim, nǹkan táwọn yẹn claim nìyẹn. Then about sẹ́rí, even this one is the, but according to Prince, wọ́n ní advice fún DPP ní DPP, we only prosecute the nurse because the nurse kìíní kan Ògèdèǹgbé, everybody ló mọ̀. Ta ló mọ̀ orúkọ OJ? Ta ló mọ̀ orúkọ àwọn tó announce it? Nobody knows it today. And the SAN was now writing the same thing of the coroner inquest. Madam Coffee, I like the way you are coming out. I think the way you are coming out is making the SAN to know that, okay, oh, these are the things. A SAN cannot just sit down, even listen.
Daddy Lloyd, ẹni sùn, ẹjọ́, ṣé wo wa ò wọgbó báyìí? Ṣé wo ò wọgbó? Ẹjọ́, ṣé wo wa ò wọgbó? Ah! So kò sí nǹkan tó jẹ́.
To me, like right now, I'm not okay.
Ẹ dúró náà. So There is nothing like and others nínú court.
I'm not okay with the way sound.
Ṣé kò sí nǹkan tó ń jẹ́ and others nínú court etc ni?
Ó wà nǹkan tí ẹ̀ ntẹ́mi sọ ni pé SAN tó fẹ́ competition yẹn, kò yẹ kó fi order títí, ó yẹ kó list àwọn tó fẹ́ kó wá ni, àwọn tó fẹ́ kán question wọn tí wọn ò tí ì wá yẹn, ó yẹ kó list wọn fún wọn ni. So the DPP will know that, okay, àwọn tí ò tí ì wá lélẹ̀, àwọn tá máa lọ question again lélẹ̀. But using the order, they can hide that they don't know the order. Ntẹ́mi sọ gangan nìyẹn. DPP sọ pé àwọn ò mọ orders yẹn, we don't know the order, and they will tell you that wọ́n ti gbọ́rọ̀ Wùmí, wọ́n ti tẹ̀lé títí nǹkan tí kìíní sọ ní coroner, wọ́n ti gbọ́ ti Wùmí náà. DPP lè sọ pé àwọn ti gbọ́ ti Wùmí ní àwọn ò need anything mọ́. These are the things I'm trying to say. The way the SAN say ẹ wọ́n wá kọ petition fún DPP, wọ́n wá fún 14 days. DPP will not answer. Let's wait and see on the 14th day máa fẹ́ pé Because kò síṣẹ́ kankan tí ẹ ṣe extraordinary iṣẹ́ kankan tí SAN ṣe tó lè mú tó lè help DPP gan. To me, mo ṣe kakini yẹn, mo ní ẹ̀ wò ó, wọ́n máa tún tú ẹ lé under the bus ni. I won't lie to you. Another yẹn, àwọn wo ló ń sọ?
Daddy Lloyd, ẹni sùúrù, ṣe rí ẹni sùúrù, òyìnbó yìí yẹn ti pọ̀ jù.
Àwọn wo ni order?
Ah, ṣe rí orí mi tí ó ti ṣe plus and minus, orí mi ti ń gbóná báyìí. Ẹ jọ̀ọ́, òyìnbó yìí yẹn, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa reduce ẹ, please, ẹ jọ̀ọ́, because you see, ní oríta ta ìkóríta ta dé yìí, ṣó ti yé yín sà? Tẹ́ bá ti sọ English, ẹ máa bá wa mix Yorùbá mọ́. Kì í ṣe pé àgbọ̀ English o, ṣùgbọ́n orí wa ti ń tàṣì torí ẹ jọ ṣówó òwò gbó.
Mara Coffee.
Ẹ sọ fún ṣówó òwò gbó, ṣé àtúnṣe wà?
Ẹ Mara Coffee náà là ń sọ báyìí. Ṣe rí àtúnṣe tó wà náà ni wípé àwọn tí ò wá sí coroner inquest, èmi ń sọ pé àṣẹ SAN wa tá a gbà tó dẹ̀ ń ṣiṣẹ́ fún public báyìí, ẹ àwọn orders tí coroner sọ, coroner ò mọ̀ wọ́n, wọn ò dẹ̀ wá.
Ah,
Àwọn ti fi order sí, fine, àti gbọ́. But nígbà tí SAN fẹ́ kọ petition sí àwọn DPP, àwọn orders yẹn, a ti mọ̀ yí pé èèyàn 15 ló wà nínú ilé. People have been saying it several times pé èèyàn 15 náà jọ lọ show, èèyàn kìnnìkan náà jọ lọ show, àwọn eléyìí kúrò. Èmi sọ pé SAN wa, ó yẹ kán ti ṣiṣẹ́ débi wípé àwọn tó wà nínú ilé yẹn, ó yẹ kán ti mọ orúkọ wọn, ó yẹ kán ti mọ orúkọ wọn. Nígbà táwọn afẹ́ kọ petition sí DPP báyìí, yes ma, ó yẹ káwọn wá list orúkọ yẹn ni. Ibrahim kó kíní kan kó wà ń bẹ̀, kíní kan kíní kan máa fi ní kí n mọ síwájú wọn báyẹn. So ó ní dígbà wọn pé ok, ẹni tí ṣiṣẹ́. Even the hospital, the first hospital, ó yẹ kó wà nínú petition tá a máa kọ sí DPP. You need to question the first hospital, time wọn lọ gbé dé, you have a camera there. Nǹkan tó yẹ ká kọ sí wọn nìyẹn.
You see, that is why me I'm here.
Àwọn Ah.
Me, I'm here shouting every day that this man does not know the right thing at the right time. He doesn't kò mọ nǹkan tó kàn. He doesn't know the right thing. Láì ṣe pé ẹ mú máì láì ṣọmọdé, torí Ọlọ́run, láì ṣọmọdé. Ṣé ká tún mẹ́ṣin lódò? Ṣé ká tún máa torí ẹṣin sínú omi nísìn báyìí? Ẹjọ́, ta ló máa bá wa sọ fún máa yìí sìn? Ta ló máa bá ẹ? Àmà wá ti rógo owó, mà wá ti wọgbẹ́, máa gbà wá kẹ́ ẹ, máa gbà wá kẹ́ ẹ. Eléyìí wà lẹ́ni òsì nǹkan látú ní Rich Grace ní ká tún sáré da 5 million. A máa ti da 5 million sínú ìgbín onírun. Ẹ máa gbà wá o, ẹ máa gbà wá o. 5 million máa ti wọgbó. Àṣé DPP ní kán lọ da kínní yẹn nù pé àwọn ò fẹ́ rí. A tún wà lọ sọ 5 million fún kíni? Ah, Rich Grace, nǹkan tó máa fi jẹgba lọ́wọ́ mi lélẹ̀. A ní wọn ti fẹ́ kówó yẹn lẹ̀. Rich Grace ló ní kọ́ à tẹ́ bá rí tára ẹ̀ ń gbọ̀n tí gbogbo ara ẹ̀ ń vibrate pé kó fún ẹ, kó fún o, kíní o. Ah, 5 million wọgbó. Ẹ mọ iye iṣẹ́ tẹ máa ṣe kẹ́ tó rí 5 million nílùú yìí. Jésù o! Ẹ máa bá a sọ̀rọ̀, Mr.
SAN is just catching out.
Ẹ máa wá ríre o.
SAN is just catching out on us. Just catching out. That's it. Daddy Lloyd.
Ẹjọ́, ta ló máa tún máa, ta ló máa fún wa ẹ, Mr. Tarzan, àbí ta ló máa wá, ta ló máa enlighten wa? Ẹjọ́, ẹ fún mi ní clue dáadáa, ẹjọ́, tó rọ lọ́wọ́, so that tí bá ti ń sọ̀rọ̀, tá bá ti ń gbá ìṣó mọ́ máa yìí lórí, màá lè mọ nǹkan tí màá sọ. Ẹjọ́, ẹ máa sọ, ẹ máa.
Vengeance, ẹ wọ, ẹ jẹ́ mute fún sir.
General Tarzan, you can go on, no problem. General Tarzan, go on. Omomi Jumi, go on. I will speak later. Thank you.
Oh, okay. Thank you very much, sir. My submission will be very brief and straightforward. Màá dẹ̀ ṣe ní ṣókí in a way tó jẹ́ pé ó máa yé bàbá Mohbad. Now, it is clear to all of us now that the SAN is not interested in judicial review of that Shotobi's report. Now that SAN Shittu is speaking excerpts from that report and using it to write a letter to the government and to the DPP, it shows that SAN Shittu and Baba have accepted the verdict of Shotobi.
God bless you. God bless you.
That is from me, oh, that's the way I see it. Baba has accepted That Shotobi blamed him for hurriedly burying Mohbad, for tampering with evidence. Baba has accepted that Iya Mohbad is a better parent than Baba Mohbad. Shitu jettisoning the idea of a judicial review, it's showing that Baba is okay with the fact that Shotobi ignored completely the testimonies of the driver, the testimonies of the doctor. That's what it shows to me. Because this letter shouldn't have been written in the first place. What we should be talking about now, Baba, is ká kẹ́ gbé ẹjọ́ yẹn, ìdájọ́ yẹn, kẹ́ gbé lọ síwájú ìgbìmọ̀ tó ń ṣe aṣojú àwọn adájọ́ wíwìnwín kéékèèké bíi Ṣótóbi pé kán bá yín yẹ̀ wò pé nǹkan kan ò right níbẹ̀. Nǹkan tó ń pè ní judicial review nìyẹn, àbúrò appeal. Àbúrò appeal òun ni judicial review. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó, kí ló dé tí Ṣótóbi kò mention driver's testimony? Kí ló dé tí Ṣótóbi kò mention doctor's testimony? Kí ló dé tí Ṣótóbi ò sọ fún wa ní pàtó ibi tí Mohbad kú sí nínú report ẹ̀? Bàbá, nǹkan tó ń pè ní judicial review nìyẹn. And in my own opinion, nǹkan tó yẹ kó ṣáájú anything else òun nìyẹn tó yẹ kí Ṣítù ṣe. Now, mo ti ka lẹ́tà Ṣítù yẹn again and again and again. Ṣítù in that letter, ó sọ pé "and others in the apartment of the deceased at the time of his death." The people in the apartment of the deceased at the time of his death. Ẹ jọ̀ọ́ bàbá, nǹkan tí Ṣítù ń sọ mẹ́ẹ̀ ni pé àwọn tó wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú, because mi ò ní doubt that sometimes wọ́n máa ń fi òyìnbó lóríṣiríṣi, wọ́n fi máa ń kó yín lọ́bẹ̀ jẹ, wọ́n fi máa ń confuse yín. Mi ò ní doubt pé wọ́n máa ń confuse yín bẹ́ẹ̀, mo dẹ̀ gbà. Ṣóyè yín? Ó ní àwọn tó wà nínú ilé yẹn at the time of his death who either facilitated the invitation of the nurse or refused to take the boy to the hospital. Kí nìyẹn sọ fún wa? Shitu in this letter, in this part, is not talking about àwọn tó wà pẹ̀lú Mohbad 72 hours. He's not talking about àwọn tó wà pẹ̀lú Mohbad 24 hours. He's not talking about àwọn tó wà nínú mọ́tò pẹ̀lú Mohbad. He's talking about àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad nígbà tó kú. I read it. Interpretation mi dẹ̀ nìyẹn, understanding mi nìyẹn. Mi ò lè sọ o, bàbá. Mo bá yín ṣàlàyé ẹ̀ bí mo ṣe fẹ́ lè pè àwọn tó tún gbóyìnbó jù mí lọ kó tún bá yín túmọ̀ ẹ̀ o. Mi ò lè sọ. Ṣé understand? Ó wá further sọ pé which includes Prime Boy and others. Now, Shitu ti sọ fún wa.
Thank you, Mr. Tarzan. Thank you, Mr. Tarzan. Okay, what does that mean? Simple English. Wípé àwọn tó wà nílé òkìní kan which include, and you started listing them. That means pé these people tí mò ń list yìí, they are the people that are meant for this sentence, for this statement that I have just said. So kí wàá nìkan tí mo sọ? That is it. Wípé the Prime Boy yo he was inside the house, so and he refused to take, he was part of those that refused to take hey, Mohbad lọ sí hospital. Àbí ṣé nǹkan tó mì nìkan nìyẹn? It's a simple English. Mr. Tarzan, please continue.
Thank you very much, ma. Ladies and gentlemen, lawyers, are not reckless people with words, especially English language, especially when they are writing it down. They are not frivolous when it comes to writing English. I want you all to please understand this. Shitu saying those in the house, in the apartment, ó mean pé ó ti create box páálí, ó ti create box yẹn, ó wá ń sọ pé àwọn tó wà nínú ilé, nínú páálí tí mo gbé sílẹ̀ yìí o, nínú carton milk tí mo gbé sílẹ̀ yìí, àwọn tó wà nínú ẹ̀ ní Prime Boy and others. And nǹkan tó sọ fún wa ni pé Mohbad kú sínú box yìí, inú box agolo milk yìí, ibẹ̀ ló kú sí. Ó ní àwọn tó wà nínú box yẹn. Nígbà tí lọ́ọ̀yà bá fẹ́ sọ pé àwọn tó wà pẹ̀lú ẹ̀ 72 hours, á sọ expressly. Lawyers don't run haywire with words. Not a SAN, not a senior advocate of Nigeria, not Kabiru Temu. No. So I don't understand it. And in law, níwájú adájọ́, bàbá, ẹ má bínú o, there is something tó máa ń pè ní technicality. Technicality ti máa ń da àgbọnù lóríṣiríṣi, ó wà rẹpẹtẹ ní precedence in law. And that is why a mechanic don't write legal documents. That is why a carpenter, bàbá, ìtorí ẹ̀ ni ò ṣe jẹ́ pé ẹ̀yin lẹ kọ lẹ́tà yẹn, torí pé you must be very careful of technicalities. In the categories of those in the house when the boy died, Prime Boy does not fit that category, ladies and gentlemen.
Thank you so much, Mr. Tarzan. Teacher ni mí, I know all these things. Mo mọ̀, is a simple sentence tẹ́ pé I still understand. Tí ò sí any legal term kankan níbẹ̀. Tí legal term bá wà ń sìn, màá sì máa wá pé kí ni ìtumọ̀ ẹ̀. Ah ah.
In the category of those who were with Mohbad 24 hours, 48 hours, Naira Marley and Sam Larry does not fit in into that category, into that box of 48 hours, of 72 hours, of 24 hours. Naira Marley and Sam Larry does not belong into that box. So, Baba, mo ṣe lálàyé fún yín because wọ́n lè ti fẹ́ fi àlùmáǹjìrì oríṣiríṣi English kan fi confuse yín. I am just trying to make you understand. So the rationale that is behind putting Prime Boy in that category, I don't understand it. I don't.
Mr. Tarzan, sorry, Mr.
Yes.
Tarzan, sorry, sir, sorry for cutting you short. Mr. Tarzan, let us think about the reason why this man that called himself a SAN, let's think about why did he refuse to put it in this way? Those people that were with Mohbad 24 hours, 72 hours before his demise were, why tí ò ṣe fi 72 hours, 24 hours yẹn sí? Ṣé àmọ̀ pé ó lófin tó bá ìdẹ̀, àbí kò lófin tó bá ìdẹ̀ ni?
Exactly.
Ṣebí they said anybody with kini kan that is 24 hours, 72 hours before kini, ṣebó lófin tó bá ìdẹ̀? Anybody that fight last with the disease, anybody that fight last, ṣó ti yé yín? Ṣèbọn ló ní òfin tó bá ìdẹ̀. Why tí máa yóò kó tẹ̀ síbẹ̀? Because ó ti mọ̀ pé ó máa nílì wọn gidi. Ẹ wo bó ṣe rọra frame sentence yẹn, bó ó yọ ọbẹ̀ yẹn kúrò. Ah, hey, continue, sir.
Thank you very much, ma. So I don't know why you will go and put mango in the category, in the box, in the basket that is supposed to contain apple. There are two baskets, three baskets.
One basket is for those in the house. Another basket is for those with him, with the boy for 24 hours. Another basket is the basket of those with him for 72 hours. Another basket is for those who fought Mohbad in the last 24 hours. These are four different categories of baskets.
Don't forget, General Tarzan. Another basket for those that were cooking jollof rice for fifth month old by birthday of Liam.
Thank you, sir.
Lot of baskets everywhere.
Thank you, sir. And again, baba, mo fẹ́ kẹ́ dáyẹ̀wò ni o. Ẹ wá SAN wá gbé gbogbo basket yìí, wọ́n wá gbé lọ síwájú adájọ́. SAN wá fi ẹni tó yẹ kó wà nínú basket 72 hours, ó wá mú, ó fi sí inú basket àwọn tó wà nínú ilé, inside the apartment when the boy died. That technically, ó ti da case yẹn nù bẹ́ẹ̀ yẹn, based on experience, based on precedent, based on nǹkan tá a ti rí ní court. Àwọn lọ́ọ̀yà bíi lọ́ọ̀yà Temu tọ́mọ̀ pé wọn ò ní nǹkan kan tọ́wọ́n fẹ́ argue níwájú adájọ́, irú technicalities bẹ́ẹ̀ yẹn ló máa ń wá nínú ẹjọ́. Those are the kind of technicalities that they will look out for to knock any case out. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ béèrè lọ́wọ́ SAN, ẹ jókòó again, kẹ́ bi wọ́n, what is the rationale behind adding Prime Boy into the basket?